Ẹ̀yin tèmi ò nílé lóko, ètò wa, ètò yín, èyí tí mo mú wá òun ni Agbami Ìfẹ́. Agbami Ìfẹ́. Ta ló ti wẹ̀ nínú agbami ìfẹ́? Ṣé o wẹ̀ já ni àbí o jẹ́ kí odò agbami ìfẹ́ kó gbé ẹ lọ? Lórí ètò yìí, a máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìfẹ́ láàárín ọkùnrin àti sí obìnrin. Báwo lo ṣe ń lo wẹ̀ nínú omi agbami ìfẹ́ tirẹ̀? Ṣé ò ń wẹ̀ pẹ̀lú ọgbọ́n, ìmọ̀ àti òye? Nítorí ọ̀rọ̀ ìfẹ́ tẹ́ rí yẹn, ó nílò, ó ní púpọ̀ láti ṣe nínú ọgbọ́n àti ìmọ̀ àti òye. Tí ọkùnrin bá rí obìnrin tó bá rí ẹ pẹ̀lú wípé ọgbọ́n ìmọ̀ òye ẹ ó pé bó ṣe yẹ kó pé, ọ̀wọ̀ á wà níbẹ̀. Ṣùgbọ́n tó bá rí ẹ pé òun gangan lòun ṣẹ̀ṣẹ̀ wá ń fún ẹ ní ọgbọ́n, tó ń fún ẹ ní ìmọ̀, tó ń fún ẹ ní òye, tó tún yá nínú tiẹ̀ tó tún lò fún ẹ, kò ní sí ọ̀wọ̀ púpọ̀ níbẹ̀. So ìyẹn ló jẹ́ kí n béèrè pé báwo lo ṣe wẹ̀, lo ṣe ń wẹ̀ agbami omi ìfẹ́ tirẹ̀? Olólùfẹ́ mi o, ó bá gbé mi sáyà, máa dúpẹ́ o, olólùfẹ́ mi. Ó bá gbé mi sáyà, máa dúpẹ́. Yes. Tó bá wà nínú omi agbami ìfẹ́, á dàbí pé kó má wẹ̀ já ni, kó má wẹ̀ lọ títí. Ìbẹ̀rẹ̀ máa ń dùn lóòótọ́. Bó ti ń wẹ̀ lọ, bó ti ń wẹ̀ lọ nínú agbami ìfẹ́, tó bá dé àárín méjì, ìwọ náà wàá mọ̀ pé àárín méjì agbami ló wà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ fẹ́ rí. Ìwọ tó bá wà nínú ìfẹ́, tó dẹ̀ fẹ́ gbádùn ìfẹ́ náà, o gbọ́dọ̀ ní ọgbọ́n, o gbọ́dọ̀ ní ìmọ̀, o gbọ́dọ̀ ní òye. O dẹ̀ gbọ́dọ̀ ní gbogbo ohun tó yẹ kó ní. You have to have what it takes. Ṣé rí àwọn ọkùnrin tẹ̀ ń wò yẹn? Ọkùnrin bó ti, ẹ máa, a máa àwọn obìnrin ńgbà míì, bí àwọn ọkùnrin ṣe wà, bó ṣe wà lọ́dọ̀ ọkùnrin bẹ́ẹ̀ náà ló wà lọ́dọ̀ obìnrin. Tí obìnrin bá ń tẹ̀lé ọkùnrin, tí ọkùnrin yẹn bá ti ń ṣe jelly, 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 jelly too much, ẹ rí wípé obìnrin yẹn kò ní fi gbogbo ara pay attention. Èyí tó wà mọ́, tó máa wà mean jù, òun ló máa fẹ́ pay attention sí. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ obìnrin, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọkùnrin. Àwọn ọkùnrin tẹ̀ ń wò yẹn, wọ́n fẹ́ obìnrin tó jẹ́ pé yes, nínú ìwà, nínú ìṣe ẹ̀, wọ́n rí wípé ọgbọ́n wà, ó dúró déédéé. Ìfẹ́ tẹ́rí yẹn, ó rọ̀ mọ́ gbogbo nǹkan tó yẹ kí ọmọbìnrin ní, tó yẹ kí ọmọkùnrin ní. Tí kò bá sí níbẹ̀, ó máa ń padà wá jẹ́ kéèyàn má lè wẹ̀ já. Ìyẹn ló máa ṣe ń dàbí ìgbà tó jẹ́ pé onítọ̀hún wá ń rì. Ìyẹn ni mo ṣe mú un wá gẹ́gẹ́ bí ètò pé agbami ìfẹ́. Ṣé ọ̀nà àti làájá ni ìwọ ń bá ló fi ń wẹ̀ lọ ni? Àbí nítorí kò sí ẹni tó fẹ́ láti rì sínú agbami omi ìfẹ́. So ètò yìí, ètò agbami ìfẹ́ ni. Bí a ṣe máa ń wẹ̀, tá a dẹ̀ máa wẹ̀ já, òun ló wà lórí ètò yìí. Ìtàn kékeré kan wà tí máa mú wá nínú next video mi lórí agbami ìfẹ́ yìí. Ẹ ṣé, mo dúpẹ́. Màá mú ètò yìí, màá mú wá sópin. Tó bá di next video, ẹ máa bá mi ká lọ lórí agbami ìfẹ́. Ẹ ṣé púpọ̀ ẹ̀yin tèmi. Mo kí yín nílé lóko.
Ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, mo kí gbogbo yín pátápátá lórí ètò Agbami Ìfẹ́. Ẹ ṣé púpọ̀, ó dìgbà.